Ẹ̀yin èèyàn, ẹ wò ó, agbójúlógún ó fira rẹ̀ fóṣì ta ni o. Ẹ wò ó, ọmọ ọdún 16 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúyọmí Lúpọ̀, ìròyìn fi yé wa wípé ó fi àdá láàmú, ó fi ṣá ẹ̀gbọ́n rẹ̀ pa títí tí ẹ̀mí fi bọ́ lára arákùnrin náà nítorí ogún bàbá wọn. Ẹ wò ó, eléyìí tí mo tún gbé wálé nìyí, ó gbẹnu tán, ó lékenkà, bẹ́ẹ̀ ló pakasọ o. Ẹ wò ó, bàbá Fásulé Mákindé, àwọn ni wọ́n interview arákùnrin náà o, níbi tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ní òun fa gbóyó ni, òun mu gbóyó ni, ojú òun lẹ́rìí ni, kinní kan ni, kinní kan ni. Ó ṣáà sọ oríṣiríṣi pé òun ò mọ̀ọ́mọ̀. Ogún ọ̀hún gan-an tó ń lé báyìí nísìn, ọwọ́ rẹ̀ ò tó, torí àwọn agbófinró ti mú. Ẹ wò ó, kí níbo ni à ń bá ilé ayé lọ ganan lórí ọ̀rọ̀ ogún? Kí ló ṣe àwọn ọ̀rọ̀ Yorùbá tó sọ pé tí a bá rẹ́ni gbẹ́kẹ̀lé bí ọ̀rẹ́ làárí, ká tẹpá mọ́ṣẹ́ ẹni? Kí ló ṣe iṣẹ́? Kí ló tí àwọn èèyàn kan wá ya ọ̀lẹ tó jẹ́ pé olúkálùkù ò ṣe wá ready láti ṣe iṣẹ́ kankan mọ́? Ogún bàbá. Ṣáwọn gbàgbé tí bàbá yìí ò bá ṣiṣẹ́ kalẹ̀, ṣáwọn ò dé bá ogún kankan ni? Ẹ wò ó, Yorùbá bọ̀ báyìí, wọ́n sọ pé ẹni oníkan báyìí láti ń gbọ́ pọ̀n. Fọ́nrán wà níbí báyìí tí mo fẹ́ gbé jáde fún yín. Ẹ wò nínú fọ́nrán náà, ó ṣàlàyé gbogbo nǹkan bó ṣe ṣẹlẹ̀ o, bọ́rọ̀ náà ṣe ṣẹlẹ̀, n tó fà á gan-an tó fi pa ẹ̀gbọ́n rẹ̀ nítorí ogún. Ẹ wò ó, láì dóònà pẹnu, láì fàkókò yín ṣòfò, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, tẹ́ ẹ tí follow àbí tẹ́ ẹ tí like, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi click on follow button àti subscribe button. Aago kélébé kan náà wà nísàlẹ̀ eléyìí tí àwọn olóyìnbó ń pè ní notification bell. Oní ò mọ́ ta yín lólobó nígbàkúgbà tí a bá ju fọ́nrán sí orí ìlà yìí. Ẹ wò ó, láì dóònà pẹnu, ẹ jẹ́ n gbé fọ́nrán náà wọlé kẹ́ wá gbọ́ gbogbo tí arákùnrin náà ní láti sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ má yí kúrò ńbẹ̀.
Lúpọ̀ Oríyọmí.
Bẹ́ẹ̀.
Ó tó ọmọ ọdún mélòó báyìí?
25 years old.
25 years old.
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ayédè Ògùn Waterside Local Government.
Ayédè, Ayédè wo ibo yìí?
Ayédè Ògùn Waterside Local Government.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtẹ̀gbọ́n rẹ kó tó di pé o ṣá ẹ̀gbọ́n rẹ pa?
Ọ̀rọ̀ ogún bàbá mi, oko ọ̀pẹ tó gbìn sílẹ̀ ló ṣẹlẹ̀ tó dé di pé mo sá ẹ̀gbọ́n mi pa. Tó dé dẹ̀ di pé mo sá pa, òun náà ló kọ́kọ́ fi àdá tó fi ń threaten mi láti bí ọ̀sẹ̀ kan tí mo ti dé inú ilé. Tó sọ pé kí n fi lé bàbá wa lẹ̀.
Ogún bàbá, ogún tí bàbá yín fi sílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin mélòó ni bàbá yín bí?
Àwa seven ló bí.
Ṣé màmá yín nìkan ló bí fún bàbá yín?
Bẹ́ẹ̀, màmá mi nìkan.
Ipò wo ni wọ́n wà nínú ọmọ bàbá yín?
Ipò karùn-ún, five.
Ipò karùn-ún.
Bá.
Ipò kelòó lẹ̀gbọ́n rẹ tó sápa ẹ̀ wà?
Ipò kejì.
Ipò kejì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Níjọ́ tó fẹ́ sá ẹ̀gbọ́n rẹ pa ẹ̀, kí ni àwọn nǹkan tó o ti lò kó tó di pé o sápa?
Mo fagbó lọ́jọ́ yẹn, mo dẹ̀ fa àwọn ice.
Ó fa, sọ̀rọ̀ sókè dáadáa.
Mo fagbó lọ́jọ́ yẹn.
Ó fa igbó àti kíni?
Àti ice.
Ice.
Bẹ́ẹ̀.
Èwo ní jẹ́ ice ní tiẹ̀?
Ọjà náà.
Ẹ̀ ń sọ̀rọ̀.
Ọjà náà.
Ọjà náà ni.
Bẹ́ẹ̀.
Nígbà tó wá sá ẹ̀gbọ́n rẹ pa, ọ̀nà mélòó ló ti sá ẹ̀gbọ́n rẹ?
Ọ̀nà mẹ́ta mo sá.
Níbo àti bo?
Orí àtọrùn.
Orí àtọrùn.
Bẹ́ẹ̀.
Ha! Kí ni nǹkan tó fi sá ẹ̀gbọ́n rẹ pa?
Àdá mo fi sá.
Àdá ló fi sá.
Bẹ́ẹ̀.
O ti tọ́jú àdá yìí sínú ilé tẹ́lẹ̀ àbí?
Rárá o, àwọn àdá tó ń kó sínú ilé tó máa fi ń lọ sóko.
Tán máa fi ń lọ sóko.
Tó fi ń lọ sóko, tó fi ń kọ àwọn ènìyàn.
Ní
Àwọn náà mọ̀.
Àbí ijọ́ tẹ́gbọ́n rẹ yìí ti ń sọ ẹ̀, bóyá nìwọ náà ti ń pọ́n àdá yìí sílẹ̀?
Rárá o, mi ò pọ́n àdá kankan sílẹ̀.
Àmọ́ àdá yìí ti wà ń pípọ́n sílẹ̀ already.
Ó ti wà.
Ìdájọ́ wo ló ń retí látọwọ́ ìjọba? Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀, ìdájọ́ wo ló ń retí látọwọ́ ìjọba?
Ìdájọ́ mi, wọ́n máa gbé mi lọ.
Gbogbo ogun tó wá ń jà nítorí ẹ̀, níbo lo àwọn ogun yẹn wà báyìí? Só ti já mọ́ ẹ lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀.
Ogun yẹn ti wà lọ́wọ́ ẹ?
Rárá o.
Níbo lọ àwọn ogún yẹn wá wà báyìí? Ǹjẹ́ wọ gangan jèrè ogún yẹn báyìí?
Rárá.
Ẹ̀gbọ́n rẹ ti kú tiẹ̀ báyìí? Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n rẹ ti kú?
Bẹ́ẹ̀.
Ìwọ ló dẹ̀ sápá?
Bẹ́ẹ̀.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Lúkù Oríyọmí.
Iléèwé wo ló lọ?
Comprehensive High School, Ayédèrú Waterside.